Àwọn ní ẹ̀yin Libra, ẹ yé attack other Yorùbá mọ́, ẹ kì í gbọ́. Àwa conservative tí wọ́n bí ń sìn á ti yàtọ̀ sí àwọn sùn ẹgbẹ́ conservative ayé Awólọ́wọ̀, ayé Abíọ́lá. Àwa believe nínú ìbọn, a believe nínú oògùn, a believe nínú ìjà, a believe nínú organized violence. Tẹ bá ń continue láti undermine wa, a máa undermine yín. In spite of the fact pé wọ́n gbé Sunday Igboho, a support ẹ torí pé ó jójúlówó ọmọ Yorùbá. Ẹ abandon ẹ sí prison tó wà yẹn, ẹ mú ẹ bẹ̀rẹ̀ sí purọ́ mọ́ Tinubu pó ti kú. Àfi pé orí ẹ máa reset brain yín, tí orí yín máa pé, ṣùgbọ́n orí yín ò pé. À ń work more on you, ṣó yé yín? Bò mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan tí Ìgbòho ṣe fún àwa conservative tó lead ẹ̀ débi tó wà lẹ́nìí. Mo fẹ́ kẹ́ ẹ rí, àfi pé ẹ máa think orí yín. Gbogbo yín tún gang up, ẹ tún circulate false news nípa Tinubu pó ti kú, ẹ tún fẹ́ kí Tinubu kú. Ẹ stop ìbàjẹ́ tẹ́ ń ṣe fún àwa conservative, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. A fẹ́ gbéná wojú orò ni nǹkan tá a fẹ́ ṣe fún yín ni. So èyí tẹ́ wò tán yẹn, ó wà lára nǹkan tí mo ṣe lórí Sunday Igboho. A trace gbogbo atrocity ẹ̀ pátápátá tí DSS ò mọ̀, tí anybody ò mọ̀. Mo sọ fún yín pé Young Yorùbá for Freedom think tank ni wá. Tá a bá fẹ́ gbé information jáde, ó máa ń wà tọrọ. Now you now look at the second part tá a ṣe lórí Sunday Igboho.
Fàyàwọ́ ló bẹ̀rẹ̀ sí ṣe. Ó máa lọ sí Benin Republic, Kútọ́nù tó ń jẹ́ Àjàṣẹ́, ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n Benin Republic ló wà. Ibẹ̀ ló ti máa lọ kó mọ́tò, ibẹ̀ ló ti máa lọ kó ìrẹsì, ibẹ̀ ló ti máa lọ kó ìbọn wọlé Benin Republic tó jẹ́ Porto Novo, torúkọ ẹ̀ ń jẹ́ Àjàṣẹ́. Orúkọ French ẹ̀ ní Porto Novo, orúkọ Yorùbá bẹ̀ ní Àjàṣẹ́. Ó link sọ́yọ́ State, ó link sóògùn State, ó jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Gbogbo kọ́nàkọ́nà yẹn ní Sunday Igboho mọ̀. Ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. Do you understand? Ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. Láti ìgbà tí Ládọjà ti kúrò ló ti bẹ̀rẹ̀ fàyàwọ́. So Alao Akala jẹ́ governor from 2006 to 2011. Kò pé Sunday Igboho kó wá ṣe tọ́ọ̀gì fún but ṣùgbọ́n Sunday Igboho ń ṣe fàyàwọ́ ẹ̀. Àjìmọ̀bí náà jẹ́ governor láti 2011 tí di 2019, kò pé Sunday Igboho. Sunday Igboho gan ò ta sí wọn nítorí pé ó ń rí owó lórí fàyàwọ́ ẹ̀. Tẹ́ bá fẹ́ gbé mọ́tò wá láti Germany, láti Belgium, láti anywhere, tẹ́ bá gbé wọ port l'Ékòó, ó máa ń wọ́n kẹ́ tó lè clear ẹ̀, ṣùgbọ́n ó cheaper ní Benin Republic, ó cheaper ní Togo. So ibi tí Sunday Igboho ti máa lọ ń bá àwọn tó bá fẹ́ ra mọ́tò, á bá wọn clear ẹ̀. Wọ́n á kó ìbọn dání. Gbogbo àwọn custom officials tán bá rí lójú ọ̀nà tó fẹ́ dá wọn dúró, wọ́n á yìnbọn pa wọ́n. Iṣẹ́ tí Sunday Igboho ṣe páyánpáyán ní a kàn ń forúkọ bò láṣìírí, à ń pè ní fàyàwọ́. Àwọn tó ń ṣe fàyàwọ́ máa ń pààyàn ni. Irú eléyìí ò lè jà fúnra Yorùbá, irú eléyìí ò lè lẹ́nu kó máa sọ̀rọ̀ fúnra Yorùbá. Orí Yorùbá yìí nìyẹn. Tó bá jẹ́ pé irú àwọn yẹn láṣọ pé àwọn fẹ́ máa ṣàyà gbàgbà sọ̀rọ̀ fúnra Yorùbá pé a fẹ́ gba freedom wa, ìwọ tó jẹ́ pé smuggler ni ẹ́, ìwọ tó jẹ́ pé hire assassin ni ẹ́, ìwọ tó jẹ́ pé òun pààyàn fáwọn politician ni, wọ́n wá sọ pé ìwọ fẹ́ wàá gba freedom wa. Illiterate ló pé ilẹ̀ Yorùbá yìí. Ó lóun máa lọ ṣí border, ó ti ṣí border wọn. So nígbà tí Àjìmọ̀bí máa fi kúrò ní 2019, ó jẹ́ kí ọmọ Adélábù Pẹ̀nkẹlẹ́mẹ́s kó jẹ governor. Ládọjà ó support Ṣèyí Mákindé. Ibi tí Ládọjà ti pé Sunday Ìgbòho wá nìyẹn pé à jẹ́ ká jọ support Ṣèyí Mákindé, tí Ṣèyí Mákindé bá wọlé, àjọ gbádùn ẹ̀ ni. Wọ́n wá support Ṣèyí Mákindé. Ìgbà tí Ṣèyí Mákindé wá wọlé tán, ó wá da Ládọjà nù. Nígbà tó ti da Ládọjà nù, invariably Sunday Ìgbòho ní rówó jẹun. Ó padà lọ síbi fàyàwọ́ ẹ̀. Ẹni tó ń ṣe fàyàwọ́, ẹ̀wọ̀n náà ń tì wọ́n mọ́ because it's an illegal business. Fàyàwọ́ títí ẹ̀, it has international dimension.
Ó ń rúfin Nàìjíríà, ó ń rúfin Benin Republic. Àìmọye àwọn custom officials tó ti pa lórí fàyàwọ́ ẹ̀ tó ń ṣe. So nígbà tí Ṣèyí Mákindé win election yẹn, tó di governor ní May 29, 2019, ó da Ládọjà nù. Ìgbà tó ti da Ládọjà nù, invariably Sunday Igboho rówó. Sunday Igboho padà lọ sẹ́nu fàyàwọ́ ẹ̀. Nígbà tó di August 2019, Buhari ó bá ti border. Àwa ò like ẹ̀ because àwọn ọmọ Yorùbá ló wà ní Benin Republic tó ti border wọn. Kò ti border ilẹ̀ Haúsá sí Niger Republic because àwọn ọmọ Haúsá ló wà ní Niger Republic náà. Ṣùgbọ́n wá ti border àwa pẹ̀lú Benin Republic, ó dẹ̀ mọ̀ pé Yorùbá lájọ jẹ́. Border tó tì ni ò jẹ́ kí Sunday Igboho níláárí mọ́. Fàyàwọ́ ló ń ṣe, ibi tó ti ń ṣe fàyàwọ́ ẹ̀ nìyẹn. August 2019 ni Buhari ti border. Ìnira wá dé bá Sunday Igboho. Ó fojú wolẹ̀, ó ronú títí pé kí lòun fẹ́ ṣe. Ṣèyí Mákindé tán gbé wọlé kò fún wọn lówó. Nígbà tó di October 2019, August, September, October, 2 months after tí ìnira yẹn ti pọ̀jù fún, tí kò rí fàyàwọ́ ẹ̀ ṣe mọ́, òun náà wá join ní àwọn Liberal PDP tó ń pariwo Odùduwà Republic. Kò nífẹ̀ẹ́ Yorùbá débi kó fẹ́ fún yín lódùduwà Republic. Ebi ló sún débi tó ń ṣe. Tẹ bá rí focus ẹ̀ láti 2019 October, bó ṣe máa rówó ni. Nígbà tí fàyàwọ́ ò lọ mọ́, ṣé òun nìkan ló ń ta mọ́tò nílé ayé ni? Ṣé òun nìkan ló ń ta mọ́tò n'Ìbàdàn ni? Gbogbo ilẹ̀ tó wà ní Ṣókà n'Ìbàdàn yẹn, wọ́n ló ti tà á fáwọn ọmọ Yíbò. Àwọn tó nílẹ̀, ó ń pa wọ́n dànù ni. Ganiyu Adamu náà, ó ní bunker l'Ékòó, ibi tó ti ń pààyàn. Ganiyu Adamu tẹ pè láàrẹ Ọ̀nà Kakanfò, á ní gbogbo information yẹn lọ fún mi ní April 2020 ní ìlónìí. Gbogbo ibi tó ti ń pààyàn pátápátá la mọ̀. Á ní lọ́wọ́ òdìjọ́ tó bá wù wá ká tó supply ẹ̀ síta.
Now, ṣe rí báyìí, à ń wọ̀n ní pé generation títí wá yàtọ̀. 25th of June ni mo ṣe fídíò yìí o lórí Sunday Igboho. Gbogbo research tá a ti ń ṣe lórí ẹ̀, tá a sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun la sọ ní 25th of June 2021, nítorí pé ó undermine àwa. À ń sọ fún yín pé conservative of this generation, a ní gbà kí anybody undermine wa. Tẹ bá wo fídíò yẹn, gbogbo nǹkan tí DSS sọ pé Sunday Igboho ṣe, inú fídíò mi yẹn náà ti mú. Five or less than a week after tí mo ṣe fídíò yẹn náà lọ sílé ẹ̀ ní 1st of July 2021, náà lọ attack ẹ̀. Tó bá jẹ́ pé kò undermine àwa conservative, a ní undermine. So à ń fún ẹ̀yin liberal Yorùbá tó jẹ́ pé PDP lẹ wà, à ń wọ̀n ní tẹ́ bá continue láti máa undermine Tinubu, ẹ máa kàn dínú yọ̀. Àwa ń sọ fún yín pé candidate táwa nífẹ̀ẹ́ sí ni Tinubu. Ẹ̀yin náà ẹ gbé candidate ọmọ Yorùbá jáde from PDP tá compete pẹ̀lú Tinubu ní 2023 election. Nǹkan tá à ń demand from you nìyẹn. Kẹ máa sọ pé ẹ mọ̀ pé Tinubu ní ọmọ ni, kí àwọn ọmọ ẹ máa kà nínú newspaper kí bàbá wọn ti kú, wọ́n lè rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Báwo lẹ ṣe fẹ́ feel? Òṣì tí Sunday Igboho ṣe títí títí, tó ń bú everybody, tó ń bú wa conservative, tó jẹ́ ká ṣe fídíò ń pa ẹ̀, gbogbo nǹkan tí DSS sọ pé ó ṣe pátápátá, inú fídíò mi náà ti rí. Tí kò bá undermine conservative, àwa náà ò ní undermine, but a support ẹ̀ ń sìn pé nǹkan tí federal government ṣe is wrong, tó lọ pààyàn lé ẹ̀. A dẹ̀ sọ fún yín náà pé tó bá jẹ́ pé Sunday Igboho escape dé Germany ni, á tún undermine Yorùbá ju bẹ́ẹ̀ lọ. Á máa bà Tinubu jẹ́, á máa balẹ̀ Yorùbá jẹ́, àwọn ọmọ Ìgbò á máa lò fi ṣe campaign throughout the world. Mo sọ fún yín náà after tán mú un níbí ni pé ó máa wà ń bẹ̀ for about 2-3 months, ipò dẹ̀ lè wà ń bẹ̀ di December, kó fi safeguard interest ara ẹ̀ ni. Gbogbo àwọn tó ń sọ Ìgbòho ṣà kíní kan bàbá dáhùn, gbogbo wọn ló ti padà lẹ́yìn ẹ̀ sìn. Bí Libra ṣe ń ṣe nìyẹn. So ẹ̀yin Yorùbá between the ages of 25 and 40, ẹ yé act stupidly mọ́.
Ẹ yé undermine conservative. Tẹ́ bá ṣe nǹkan tí ò dáa sí wa, a máa gbẹ̀san ní.